Àti ṣeun. Bọ́mọ yìí ṣe dé, Fẹ́mi sọ fún pé tó bá béèrè kan lọ́wọ́ àǹtí ẹ̀ tí ò bá fún ẹ o, àbí ẹ béèrè lọ́wọ́ òun, òun máa fún ẹ. Ọmọ ìkéré lọmọ ìṣe ẹ̀. Hey God, wọ́n ṣe o. Àṣejọ́ tí mo ní ẹni Fẹ́mi ìsìpàtìpà bọ́ ọmọ ọlọ́mọ ní àjọṣepọ̀. Ó wà bẹ́ẹ̀, ó ní kí n má bínú. Fẹ́mi jáde. Mo ṣáájú Fẹ́mi dé. Fẹ́mi sì open account fún. Ah, ọmọ yìí máa ń pe Fẹ́mi. Tó máa ń Fẹ́mi máa ń sọ pé ṣé ọmọ ẹni tó sọ̀rọ̀ máa ń ta ni. Àbúrò ẹ ni o, àbúrò ẹ ló pè mí, ó fún ọmọ mi ẹ̀ pè mí, wọ́n máa gbé fún mi, màá kí wọ́n ní wọ́n ń tì ẹ̀, wọ́n ń tì ẹ̀. Ah, ibi tó wà lẹ́yìn máa ń ta sí ti yín. O ta sí yóò lọ sí pè mí last. Ẹ́ yóò ti pè mí last. Bọ̀dẹ́ ẹ̀ ló ń pè. Bẹ́ẹ̀ ni. Mi ò tiẹ̀ ní lọ́kàn yìí pé Fẹ́mi lè yọ kíní abẹ́ ẹ̀ kó tì bọ́ ọmọ yẹn lójú lára. Torí pé on the norms, Fẹ́mi gan ju èmi gan tí mò ń sọ̀rọ̀ lọ. Fín ọdún 6 ló gbà lọ́wọ́ mi. Sọdún 6 ni àbí 7? Because Fẹ́mi is 32, I'm 25. Ọmọ tá à ń sọ̀rọ̀ yìí bá 15 àbí 16. Èmi ò mọ̀ pé Fẹ́mi tí ń bọ́ ọmọ yẹn lájọṣepọ̀. Ọpọlọ mi ò sọ fún mi pé Fẹ́mi tí ń bọ́ ọmọ yẹn lájọṣepọ̀. Ó wá jíjọ́ kan, ìyáálé ìyá mi wá pè mí. Hello ma, hello. Ó gbọ́, mo fẹ́ rí ẹ o. Ẹ fẹ́ rí mi. Kí ni mummy fẹ́ rí mi fún? Mo ní okay, tí má ti tó bá di weekend màá wá rí yín. Wọ́n ní okay. A cut phone. A dẹ̀ wà ní Tuesday. Mo ní Fẹ́mi, big mummy máa náà fẹ́ rí mi. Ó ní kí ló ṣe? Mo ní bí wọ́n fẹ́ rí mi fún nǹkan mi pé kí n lọ náà. Àṣé mo sọ pé big mummy fẹ́ rí mi yẹn. Àṣé Fẹ́mi ti pe àbúrò mi wípé mummy ẹ sọ pé àwọn fẹ́ rí àǹtí ẹ o, ṣé kò sí o? Ó try, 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 kò lọ. Ó try, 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 nọ́mbà yẹn ò lọ. Ó wá ní pé kí n pè wọ́n náà, kí ní kó gbé fóònù fún un. Kí ni? Mo ní okay, mo bá pè wọ́n. Nígbà tí mo pè wọ́n, mo ní kí wọ́n gbé fóònù fún àbúrò mi, Tinúkẹ́. Wọ́n gbé fóònù fún un. Hello Tinúkẹ́, báwo ni? Ṣé kò sí? Wọ́n ní kò sí nǹkan, kò sí wàhálà. Kí nìkan wo? Bọ̀dé ẹ fẹ́ kí ẹ o. Mo bá gbé fóònù fún un, normal. Ó bá ní hello Tinúkẹ́, ṣé fóònù yẹn wà ní speaker? Fóònù wà ní speaker. Ìyẹn mo bóyá fẹ́ sọ̀rọ̀ lọ́hùn yẹn. Ló bá ní ẹ, ó ní okay. Mo ní kí n kí ẹ náà ni. Ṣé wà okay? Ìyá kan mo ní why tó ń béèrè lọ́wọ́ pé bóyá fóònù wà ní speaker, kí ló ṣẹlẹ̀? Ó lóun fẹ́ bi léèrè pé kí ló tí mummy fẹ́ rí ẹ, pé òun ò tiẹ̀ fẹ́ wàhálà, pé ìyáálé mummy yín yẹn kíni kan. Mo ní àhọ́, àwọn náà tó wà dàgbà náà, kí ló fẹ́ rí mi fún mi tí báwo? Mo ní wò, má worry ní tí ẹ jàre. Mo ní màá lọ rí wọn ní weekend, kò ṣe nǹkan tó le. Bóyá wọ́n fẹ́ fẹjọ́ Tinúkẹ́ sùn mí, àbí wọ́n fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mi. Mo ní mummy, tí wọ́n fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mi, bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Bá sọ bẹ́ẹ̀ fún wọn. Ṣé rí àwọn ẹ̀gbọ́n wa mẹ́rin tí mo sọ yìí, ọkùnrin mẹ́rin ni wọ́n. Àkọ́bí wa ló ṣe nǹkan tó ṣe, kò dẹ̀ gbélé wa mọ́ tipẹ́tipẹ́, tó àjọ dàgbà. Wọ́n sì máa ń pè mí o, ojú wọn ti fojú àti fojú kékeré wò, ọ̀rọ̀ wọn ti lọ, ó ti kúrégbé kúrégbè. Kì í sọ̀rọ̀ tó sì ṣẹ̀ṣẹ̀ tuntun. Kì í sọ̀rọ̀ tó sì ṣẹ̀ṣẹ̀ tuntun. Ìgbà tí mo pàdé Fẹ́mi ni mo sọ fún un. So, but Bọ́lájí ó jẹ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ni Bọ́lájí. Ọ̀rẹ́ mi lásán tí ò sí nǹkan kan tó wà láàárín wa. Torí pé mo mọ Bọ́lájí gẹ́gẹ́ bí ẹni tó ti níyàwó ńlé ni. Nígbà tá a fi mọ́ra, ó ti níyàwó ńlé. So mo lọ síbì kan náà ni a jẹ pàdé bákan bákan bákan. Ó dẹ̀ lóhùn like mi kó mú mi lọ́rẹ̀ẹ́. So but along the line mo mọ̀ pé ó ti marry. So àkànjọ ń ṣe ọ̀rẹ́ lásán ni. Ó máa pè mí, ó máa kí mi, ó máa bá mi sọ̀rọ̀. Kódà ní ọ̀pọ̀ ìgbà tó bá ní party ṣe, bí ìyàwó ẹ̀ gan-an, ó fẹ́, ìyàwó ẹ̀ ló fẹ́ ṣe party, ó máa pè, máa invite mi, ó máa fún mi láṣọ, pé ó máa send aṣọ sí mi pé kí n wá o, kí n má ṣaláì wá o. Ìyàwó ẹ̀ mọ̀ mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọkọ òun tí ò dẹ̀ sí nǹkan kan láàárín èmi àtọkọ ẹ̀. Ìdájí ọjọ́ kan ni mo kàn wá nínú ilé. Ni mo kàn rí fóònù mi ring. Ah, ó ring, mo pick ẹ̀. Hello, ẹ wo, má jẹ́ kó di weekend. Èní gangan. Ah, ah. A sọ̀rọ̀ lánàá now. Mummy, Wednesday lè ní, máa lọ síbi iṣẹ́.
Má yẹ kó di weekend o. Èní gangan mo fẹ́ rí ẹ o. Kí ni mummy fẹ́ rí mi fún? Léni gangan, èní gangan mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ léni gangan. Mo bá gbéra. Ló bá di ilé wa. Nígbà tí mo dé ilé wa, mo kí wọn, "Mummy, kí lẹ fẹ́ rí mi? Kí lẹ fẹ́ rí mi fún?" Wọ́n ní, "Kí ni mo fẹ́ rí ẹ fún? Ṣé ó dá nǹkan tí ìwọ àtọkọ ẹ ń ṣe? Ẹ fẹ́ ra fóònù fún ọmọ, ẹ ra fóònù owó kékeré fún ọmọ, ọkọ ẹ lọ ra iPhone fún ọmọ. Ẹ ṣe kí nìkan?" Mo ní, "Ra fóònù fún ọmọ. Ọmọ wo ni wọ́n ra fóònù fún?" Wọ́n ní Tinúkẹ́. Ah, mo ní Tinúkẹ́, mummy, Tinúkẹ́ ti ní boyfriend nìyẹn. Ọkọ mi kọ́ ló ra fóònù fún Tinúkẹ́ o, torí mi ò mọ̀ nípa fóònù. Ọkọ mi ò ní ra fóònù fún Tinúkẹ́, kó má sọ fún mi pé mo ra fóònù fún Tinúkẹ́ o. Wọ́n ní kíni? Láti last week. Ṣé bí wọ́n sọ pé àwọn fẹ́ rí mi? Ìgbà táwọn ní fóònù lọ́wọ́ ẹ̀ tí mi ò tí ẹ mọ̀. But then ló kó ibi pé kò ṣe fóònù lówó kékeré. But then kò ṣe fóònù lówó kékeré. But then yìí òun gba bí ọdún kan lọ́wọ́ mi. Òun náà ni mummy ẹ̀ bí tí wọ́n fi fẹ́ ya mi. Òun náà ni mummy ẹ̀, inú oyún mummy ẹ̀ wà tí wọ́n fi fẹ́ ya tèmi. So ó gba bí ọdún kan lọ́wọ́ mi. Kò tó ọdún kan, so ká sọ pé ọdún kan ṣá. Ìyẹn ò tí ì marry. Àbọ̀ òun náà tí wà okay, ó ti ń ṣiṣẹ́, but kò tí ì marry. 26 ni, kò tí ì marry. So wọ́n bá ṣe, ah, mo ní ẹ̀yin náà wà níbí báyìí. Wọ́n ní àwọn wà níbẹ̀. Mo ní ẹ gbọ́, wọ́n ní pé ọkọ mi ló ra fóònù. Kò tí ẹ yé mi. Ah, èmi ò mọ̀ nípa fóònù. Tinúkẹ́ ìgbà wo ló ra fún ẹ? Níbo ló ti gbé fún ẹ? Níbo lẹ ti ríra? Wọ́n ní wọ́n send ẹ̀ sóhun ni. Wọ́n send ẹ̀ sóhun ni. Surprise wọ́n fi ṣe fún yín. Surprise. Fún ẹ àbí fẹ́mi? Mo ní ẹ wò, mummy, mi ò tí ì mọ̀ nǹkan kan náà. Mi ò lè imagine irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wípé ọkọ mi ra nǹkan fún àbúrò mi. Màá máa sọ pé bóyá nǹkan kan wà níbẹ̀. Mo ní wò, mo ní mummy ẹ wò, ẹ má bínú, jẹ́ n wo fóònù òun. Mo bá wo fóònù. Ó bá di iPhone 11. Èmi fúnra lára mi gan, Samsung ni mò ń lò. Samsung kékeré kan ni mò ń lò. Mi ò ń ṣe fóònù kíní. Ọkọ mi náà ló rà fún mi. iPhone 11 nínú páálí. Mo ní mummy, ẹ jẹ́ ó máa lò. Bọ̀dá ẹ̀ tó jẹ́ bọ̀dá tèmi náà, wọ́n bá ní kó máa lo kíni. Báwo lọkọ ẹ ṣe máa ra iPhone 11 fún? Mo ní mi ì mọ̀ nípa fóònù. Àbí Tinúkẹ́, ṣé mo mọ̀ nípa fóònù ni? Mi ì mọ̀ nípa fóònù. Wọ́n ti fẹ́ ra fóònù fún, wọ́n ra Android fún. Mo ní mi ò mọ̀ pé àti Android àti fóònù, mi ì mọ̀ pé. Ok, ẹ mú wá. Ṣé ọkọ mi ló rà fún ẹ? Mo bá gba fóònù lọ́wọ́ ẹ. Mo ní mummy, ẹ má worry, màá ra fóònù kékeré fún un. Mo bá gbà, mo bá fi sínú báàgì tèmi. iCloud wà lórí ẹ̀, password wà lórí ẹ̀. Bí mi ò rántí béèrè, mo bá dẹ̀ lọ lé ní tèmi. Nígbà tí mo délé, mo bá béèrè lọ́wọ́ ọkọ mi pé wá, o gbọ́ ra fóònù fún Tinúkẹ́, iPhone ló wá rà fún. Ó ní má dá Tinúkẹ́ lóhùn, àwọn kọ́ ló ń rà fún Tinúkẹ́, boyfriend ẹ̀ ló rà fún, ó fòun pàrọ̀ ni. Mo ní mo sọ náà, wà wá ra fóònù fún Tinúkẹ́, ó wà ní sọ fún mi. Ó ò ní sọ fún mi pé ó ra fóònù fún Tinúkẹ́. Mo ní mo sọ náà, ah ah, Tinúkẹ́. Bí mo ṣe mú fóònù mi nìyẹn. Hello mummy, ẹ bá ń gbé fóònù fún Tinúkẹ́. Tinúkẹ́, tó bá di weekend, mo fẹ́ rí ẹ nílé mi, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.